Happy Sunday o, ẹ̀yin tèmi. Happy Sunday, ẹ̀yin tèmi. Happy Sunday. Ṣókí lè ọ̀rọ̀ ìyá gbogbo ní ọ̀sẹ̀ yìí, ẹ̀yin tèmi. Mo kàn ní kẹ́ gbọ́ Wàsíù díẹ̀ ni. Adé orí ọ̀kín Wàsíù. Ẹ̀yin tèmi nílé, àkùsìmí o, àkùsìmí èní. Ọ̀rọ̀ tí ìyá gbogbo gbé yẹ̀wò léni ni àkíyèsí nípa airport wa fún luggage, ẹrù tí à ń load. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ ṣe àkíyèsí yìí. Tí ẹ bá ti fún yín ní tag sí ẹ̀yìn passport yín, ẹ̀yin tèmi, ẹ yẹ̀ wò dáradára dáadáa. Tó bá jẹ́ méjì ní ẹrù yín, ẹ rí mọ̀ pé tag tó wà lẹ́yìn páálí yín, tag méjì ni. Tẹ́ ẹ bá ti rí tag mẹ́rin, ẹ tètè dá padà tì wọ́n pé ẹrù méjì ni mo check in, báwo ló ṣe jẹ́ mẹ́rin? Wọ́n ní nǹkan wọ̀nyí ti ń lọ tipẹ́tipẹ́, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń travel a ṣe àkíyèsí. Wọ́n á ti lẹ tag mẹ́rin sí ní ẹ̀yìn páálí wa, ẹ dẹ̀ ní ẹrù méjì. Méjì tó kù tí wọ́n bá yín fi kún, àwọn ló ní, wọ́n sì ti gbowó ẹ̀ lọ́wọ́ àwọn tó lẹ́rù. Àkóbá àdábá kò ní jẹ́ ti ẹnìkankan wa, ẹ̀yin tèmi lélẹ̀. Ẹ máa lọ rè, ẹ máa bọ̀ rè o. Ẹ Wàsíù lẹ́ ń gbọ́ lọ́dà grand yẹn, ẹ̀yin tèmi. A kú ìsinmi èní o. A kú ìsinmi èní. Wàsíù lẹ́ ń gbọ́ yẹn. Ẹ̀yin tèmi, mo mọ̀ọ́mọ̀ lò Wàsíù yẹn kó jẹ́ kí ẹ lè gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ. Àkíyèsí, àkíyèsí ìyá gbogbo gbé wálé ni. Ẹ̀yin tèmi, ẹ bá mi lò music yẹn kí n ríbi sọ nípa ṣókí nípa nǹkan tí mo bá wá sórí ètò lénìí. Ó ní nípa luggage wa, àkíyèsí ní airport. Ṣé rí, many people ló jẹ́ pé ẹrù wa ò ju méjì lọ. Ṣùgbọ́n ẹ ní ṣe àkíyèsí pé wọ́n ti lẹ luggage yìí pé mẹ́rin fún yín. Tag yẹn á ti wà mẹ́rin lẹ́yìn páálí yín. Àwọn tó máa gbẹrù yìí ti wà ní ìlú ibi tẹ́ ń lọ. Eléyìí ṣẹlẹ̀ lẹ́nu àìpẹ́ yìí sìn. Ẹrù méjì ni ẹrù tí ọ̀gbẹ́ni ọkùnrin yìí ní. Wọ́n sì lẹ tag mẹ́rin sí ẹ̀yìn páálí. Ìgbà tó dé ìlú tó máa dé ti gba ẹrù, ó rí mọ̀ pé ẹrù méjì ló fẹ́ gbà. Wọ́n ní ẹrù mẹ́rin ni ẹrù ẹ̀. Mí tó nǹkan táṣìírí ṣe tètè tú ni pé àwọn tí ó tẹ́ ní ẹrù tí wọ́n ti fún lọ́wọ́ wọn tètè dé ibi tí ọ̀gbẹ́ni yìí ti máa gbé ẹrù. Ìgbà tẹ́ ó dé bẹ̀ ló rí mọ̀ pé mẹ́rin ni ẹrù òun. Ibẹ̀ ni ọmọkùnrin yìí ti sọ pé, à, méjì lẹrù òun tí òun gbé kúrò nílé, tóun dẹ̀ ná bá ní kán wo ẹ̀yìn páálí ẹ̀ wò, ná bá rí mọ̀ pé tag mẹ́rin ló wà níbẹ̀. Ọlọ́run má jẹ́ ká ràrìn fọ̀sẹ̀ sí i. Ẹ̀yìn ìgbà yẹn náà ṣẹ̀ṣẹ̀ wá ń ṣèwádìí lóríṣiríṣi tó jẹ́ pé láti Nàìjíríà airport náà ti lẹ tag ẹrù olòmíì tí wọ́n ti gbowó ẹ̀ ní airport Nàìjíríà tí wọ́n ti ní wọ́n lẹ̀ mọ́. Ṣùgbọ́n ẹni tó máa gbé ẹrù kejì yẹn kò tètè dé ibi tí wọ́n ti ń gba ẹrù lọ́jọ́ náà. Bí gbogbo àṣírí ṣe tú tán pé Nàìjíríà tán ṣẹ̀ṣẹ̀ ń ṣèwádìí, tán ṣẹ̀ṣẹ̀ wá mú gbogbo àwọn tó wà nídìí iṣẹ́ wèrè yìí. Ọ̀pọ̀lọpọ̀ ti wà lọ́gbà ẹ̀wọ̀n torí àwọn iṣẹ́ wàhálà wọ̀nyí tó jẹ́ pé iṣẹ́ burúkú Ọlọ́run máa tí èèyàn ò mọwọ́ tí ò mẹsẹ̀. Ẹ̀yin tèmi nílé, nǹkan tí a mọwọ́ tá a mẹsẹ̀ kò ní jẹ́ tiwa o. Tó bá jẹ́ àwa la lẹ́rù mẹ́rin, tá a dẹ̀ di ẹrù wa fúnra wa, a mọ̀ pé àwa la lẹ́rù mẹ́rin. Àwọn tó ń ṣiṣẹ́ yìí sìn, iṣẹ́ tán náà ti ń ṣe láti bí ogún gbọ̀ngàn ní airport Nàìjíríà ni. Lẹ́yìn ìgbà táṣírí tú náà ṣẹ̀ wá rí mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ti wà lọ́gbà ẹ̀wọ̀n tó jẹ́ pé wọn ò mọ̀ pé lérí iṣẹ́ burúkú ni wọ́n fi wà lọ́gbà ẹ̀wọ̀n. Tó jẹ́ pé iṣẹ́ míì máa wà nínú ẹ̀ tó máa jẹ́ ẹrù burúkú ni tí ò ń ṣẹrù tiwọn, tí ò ṣe ṣẹrù tó dára. Ẹ̀yin tèmi nílé, a kú ìsinmi èní o. Ẹ gbogbo ẹ̀yin ọlọ́jọ́ ìbí, happy birthday o. Pàápàá bàbá wa ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, at 49. Bàbá wa ti di bí bàbá, bàbá wa ti di bí bàbá, bàbá, bàbá o. Ààrẹ wa ò ṣe small boy mọ́ o, bàbá ni o. Ààrẹ wa ó ti di bí bàbá o. Ẹ ṣé ẹ̀yin tèmi nílé. Happy birthday, sir. Long life and prosperity. Bàbá wa ti ń lọ 50. Ah! Bàbá wa ti sún, ó ti kúrò ní baby boy o.
Happy birthday, sir, long life and prosperity. Bẹ́ẹ̀ náà ni Honourable Taiwo Akínrẹ̀bí, OPU coordinator ní Paris, ní France. Ẹ̀yin tèmi nílé, ẹ bá mi kí Taiwo, Honourable Taiwo, happy birthday, happy birthday, my brother Taiwo. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin ọlọ́jọ́ ìbí tẹ́ ẹ ṣe ọjọ́ ìbí ní ọ̀sẹ̀ tó kọjá, pàápàá ní ọ̀sẹ̀ tá a wà, pàápàá lé ní ọjọ́ ìsinmi. Happy birthday gbogbo ẹ̀yin tèmi. A fi wákàtí náà ti polówó ọjà wa tá a máa ń polówó lọ́sọ̀ọ̀sẹ̀. Títí Concept wà ní sẹpẹ́ fún ẹ̀yin tèmi tẹ́ bá ń lọlé láti lè gba hòtẹ́ẹ̀lì. Ẹ bá kan mansion house, ẹ fi yẹn lọ ṣe fàájì. Hòtẹ́ẹ̀lì yìí wà ní sẹpẹ́ fún yín. Àwọn tiwa náà, ọmọ OPU rere ló kọ́ hòtẹ́ẹ̀lì yìí. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ ṣe fàájì. Gbogbo àwọn tó lọ lé lẹ́nu ọjọ́ 3, ibẹ̀ náà dé sí. Ṣe ló dàbí tìlú òyìnbó. Bí ìlú òyìnbó náà nù náà ń gbé ibẹ̀ náà, bẹ́ẹ̀ náà ló ṣe kọ́ hòtẹ́ẹ̀lì yẹn. Ẹ lọ ṣe fàájì, pepper soup aláta yẹ́rìyẹ́rì, oúnjẹ àsìkò, bed tìmtìm tìmtìm tìmtìm, bẹ́ẹ̀ ń dé, bẹ́ẹ̀ ń bounce pàápàá, bẹ́ẹ̀ ń ṣe tibítibí lọ, ẹ tẹ̀ mọ́ pé ẹ ń ṣe. So ẹ̀yin tèmi, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ gbádùn ayé yín ní Títí Concept Hotel. Bẹ́ẹ̀ náà ni ẹ tẹ́ fẹ́ ra mọ́tò ni o, ẹ fẹ́ ta mọ́tò ni, ẹ kàn sí Totland Global Auto. Ìyá gbogbo ló wà ní in charge. Tẹ́ ẹ bá nídìí ẹ̀, ẹ kàn sí ìyá gbogbo. Ẹ fẹ́ load container, anything ní abroad ní sẹpẹ́ ní fún yín. Pàápàá tẹ́ bá fẹ́ park trailer yín sí anywhere or mọ́tò yín sí anywhere tí ẹ síbikíbi tí níbi tẹ́ bá yẹ pé ó ti máa ní ààbò tó péye, ẹ kàn sí ìyá gbogbo. Gáràjì tó wà fún yín ní sẹpẹ́ ní Totland Global Auto. Bẹ́ẹ̀ náà ni taxi tó gbajúgbajà, J2 Motor, ó wà fún yín ní sẹpẹ́. Tẹ́ bá fẹ́ gbé taxi ní airport lọ sílé ni o, tàbí ẹ fẹ́ lò láàárín Èkó, ẹ pè tí J2 Motor taxi. Nọ́mbà wọn ni 2348144777888. Ẹ pè J2 Motor taxi tó gbajúgbajà tó fi yàn lọ́kàn balẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni Títí Concept yẹn, Títí Concept Hotel. Ṣé mo pé mi ìdárúkọ nọ́mbà wọn torí ẹ lè máa get area. Títí Concept Hotel yẹn wà ní Agége jù. Ẹ lè pè sí nọ́mbà wọn +2348165852507. Àwọn tó wà ní reception direct wọn, wọ́n á direct yín, àmì tó wà ní reception point wọn, wọ́n á direct yín sí bẹ́ẹ̀ ṣe máa lè drive wọ area wọn. Ẹ ṣe, ẹ bá wa gbé lárugẹ. Bẹ́ẹ̀ náà ni Babson Bone, Babson Bone, ẹlẹ́ni tó kán lápá kán lọ́wọ́ ni o, tàbí ó nídìí àrùn aromọléegun dà wọ́n láàmú. Ẹ pè Babson Bone sí nọ́mbà wọn. Màá pe nọ́mbà wọn fún yín nísìnyí. Bẹ́ẹ̀ bá pè wọ́n, wọ́n á darí yín síbi tí hospital wọn wà. Ẹ dẹ̀ lọ bá wọn, wọ́n á fún yín lóògùn tó dára, wọ́n á sì tọ́jú gbogbo eegun yín. Gbogbo eegun náà á dẹ̀ padà sípò ní sẹpẹ́sẹpẹ́. Àwọn dókítà tó yẹ pé àwa ti mọ̀ láti ayé alálùmọ́lẹ̀ ní adẹ̀ tí gbogbo àwọn tó yẹ pé wọ́n ń tọ́jú. Ẹ lè pe Babson Bone sí nọ́mbà wọn +2348037223851. Nọ́mbà Babson Bone ní. Ẹ̀yin tèmi nílé, ẹ kú sí mi èní o, ẹ kú sí mi ẹ̀yin tèmi. Bó ṣe ń lọ nìyẹn o. Ẹ ṣe àkíyèsí ara yín ní airport wa fún luggage yín. Tó bá jẹ́ méjì ní luggage yín, ẹ wá wo ẹ̀yìn páálí yín tẹ́ bá ti gbà. Ṣé rí tag kan máa ń wà ńbẹ̀, oye ẹrù yín, tag tí wọ́n dì mọ́ oye ẹrù tó dì mọ́ báàgì yín tí wọ́n check in wọlé. Ìyẹn ni tag wọ́n máa lẹ̀ mọ́ páálí yín lẹ́yìn. Ẹ rí make sure pé méjì ló wà ńbẹ̀, méjì lẹ ní, méjì náà lẹ rí. Tó bá ti ń tó mẹ́rin, márùn-ún, ẹ tètè ṣàkíyèsí, kẹ́ tètè jẹ́ kán mọ̀ sí. Àfi tó bá jẹ́ pé ẹ̀yin fúnra yín lẹ kàn organize àwọn irú iṣẹ́ wọ̀nyí láti lè ní, láti lè gbé wọlé fúnra yín. Ṣé téèyàn bá kúkú jẹ́ pé olú ẹ̀ ló gba ẹrù ẹ̀ fún rẹ̀, á mọ nǹkan tó dì sínú ẹrù ju pé kán di ẹrù tí ò ń ṣe ti èèyàn fún èèyàn nígbà téèyàn bá fẹ́ check out kúrò ní ìlú tó ń lọ. Àkóbá àdábá kò ní jẹ́ tiwa o. Àìmọye wọ́n sọ ní Dubai tó jẹ́ pé wọ́n náà wà lọ́gbà ẹ̀wọ̀n, tó jẹ́ pé wọ́n ò mọ̀ nípa ẹrù, tó jẹ́ pé nípa ẹrù náà ni ó ṣe àkóbá fún wọn nígbà táṣìírí yìí tú Ló jẹ́ kí gbogbo ayé ṣẹ̀ṣẹ̀ wá ń tají. Ẹ̀yin tèmi nílé tẹ́ ń travel, tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, àkíyèsí pàtàkì tí ìyá gbogbo gbé wá lọ́sẹ̀ nìyẹn o. Happy Sunday o, àkú ìsinmi èní o. Ẹ ṣé o, ẹ̀yin tèmi. Bye.